Ta ni wọ́n tún gbéga o bí kò ṣe Bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Olúwa o, ta ni wọ́n tún gbéga o bí kò ṣe ìwọ àtìlẹ́yìn? Ta ni wọ́n tún fi gbogbo ìyìn ayé mi fún? Lówùrọ̀, lọ́sàn-án, lálẹ́, Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì o, ìwọ ni mo fi ọpẹ́ mi fún. Ta ló dàbí rẹ o láyé àti lọ́run? Kò má sí o, kò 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 sí o. Bàbá, ìwọ ni. Ta ni wọ́n tún gbéga o bí kò ṣe Bàbá lókè? Ta ni ó tún fi gbogbo ọpẹ́, ìyìn, ọlá, ògo mi fún o? Óyè Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì o, ìwọ ni mo fi ọpẹ́ mi